Káàárọ̀ òjíire ní gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá. Àfi ká ṣera wa lóṣùṣù ọwọ̀. If not, ọmọ ẹ̀yìn odi lè máa jẹ́ o. Àwa náà travel, at least tí mo fi lè lo pálí passport márùn márùn ni mo lò. Mo ṣe ó ní wa tó máa ṣe dé stage kan nínú ibi tí mo ti ń ṣe program tí mo la kó ló máa kó jáde, máa ṣí wọn báyìí. Àwa náà travel, ṣùgbọ́n a rí pé ìyà pọ̀ lẹ́yìn odi. Kí ni mo fẹ́ lọ jókòó ṣe lẹ́yìn odi? Ẹ ọ̀pọ̀lọpọ̀ níyàwó ẹ̀ wà Nàìjíríà tó dẹ̀ wà lẹ́yìn odi. Èèyàn kan pè mí níjẹta, ó lóun ti wà lẹ́yìn odi fún 9 years, ìyàwó òun dẹ̀ wà Nàìjíríà àtọmọ tó ń fi sílẹ̀. Ṣe pé òfo ní gbogbo ẹ̀ ṣe. Ìkan tí mo máa gbà wá níyànjú ni pé gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́ pọ̀. Yorùbá Nation nìkan ló lè ṣe o, tí gbogbo wa lè fi ní ìsinmi pátápátá. Àwọn bàbá yóò dẹ̀ fẹ́ jẹ́ kó ṣeé ṣe nítorí pé owó tí wọ́n ń gbà, àbí nígbà tí èèyàn kan tó ti fẹ́ kú tán lẹ́nu ọjọ́ 3 yìí, tó ti kú tán rẹ̀ tó péré ẹ̀ lọ́ba kọ́ yẹ̀yẹ̀ tó wá fún owó ẹ̀kọ́ ló fi ra mọ́ owó ẹ̀kọ́ ló fi ra mọ́tò yẹn. Wọ́n yẹ̀yẹ̀ tó wá fún ní Toyota 2020. Mi ò fẹ́ dárúkọ ìfẹ́ bàbá máa mo tí mò ń sọ. Ṣé irú àwọn yẹn lè sòdìdọ́ kó lè sọ tó wọn ò ready láti jẹ́ ká lọ. Ohun tá a nílò ni pé kí gbogbo ọmọ Yorùbá pátá, ẹ di ohun tí mo sọ yìí mú, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Ìkíní nìyẹn. Ìkejì, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tí wọn ò bá jẹ́ pé ọmọ àlè ni wọn o, àti Àgbẹ̀kọ̀yà àti OPC àti whosoever, ẹ jẹ́ kí gbogbo yín kẹ́ lọ parapọ̀, kẹ́ di ẹyọ kan. Gbogbo ọmọ Yorùbá, ẹ béèrè lọ́wọ́ wọn. Gbogbo ọmọ Yorùbá nílẹ̀ káàárọ̀ òjíró, níbi gbogbo tí ẹ bá wà, ẹ béèrè lọ́wọ́ wọn pé ṣé they are on Yorùbá Nation side or they are on Nigeria side? We don't know until we decide it. If we don't know that, a ò lè forecast ohun tó fẹ́ ṣẹlẹ̀. The only way ni wípé kí a rí iye àwọn tó wà on Yorùbá side and iye àwọn tó wà on Nigeria side, then a máa forecast bá ṣe fẹ́ jagun wa. The last point is that kò sí ní ojoojúmọ́ tá a bá tí n bá sùn, tí n bá jí, tí n bá rìn, Olúwa máa ń sọ fún mi wípé ogun ló máa end Nàìjíríà, tó pé wọn ò ní jẹ́ kí àwọn ènìyàn mi kó lọ. Bẹ́ẹ̀ ni, wọn ò ní jẹ́ kí àwọn èèyàn mi kó lọ àfi tá a bá ja ogun. Ogun ló lè end Nàìjíríà yìí. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin alágbára pátá ilẹ̀ Yorùbá, ẹ má sùn, ẹ pawọ́pọ̀. Àti OPC ni, àti Àgbẹ̀kọ̀yà ni, àti gbogbo yín pátá, àfi tẹ́ ẹ bá pawọ́pọ̀, káwọn gan rí pé ẹ ti pawọ́pọ̀, ẹ ti pawọ́pọ̀, kọ́ ń rí lójú, kí wọ́n rí lórí ojú títì, kí wọ́n rí nínú news, kí wọ́n rí lórí Facebook, lórí Twitter pé ẹ ti pawọ́pọ̀. Ẹ mọ̀ pé ẹ ti túká, ọ̀dàlẹ̀ nìyẹn. Kéèyàn kan máa lóhùn jòun yẹn, ẹ òun jókòó síbì kan, òun jẹ́ APC, òun jókòó síbì kan, òun jẹ́ Àgbẹ̀kọ̀yà. Ọ̀dàlẹ̀ nìyẹn. Ẹ ti spread Yorùbá. Tẹ bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, a ò ní agbára nìyẹn. Ṣùgbọ́n àwọ́pọ̀ ejò òun ni kì í jẹ́ kí ìyà kó jẹ ejò. Àfìgbà tí gbogbo wa bá ṣe báyìí làwọn náà máa rí pé à ìmọ̀ àwọn èèyàn yìí ti ṣí ẹyọ kan. Bàbá, ohun tèmi ní sọ fún gbogbo ọmọ Yorùbá nìyẹn. Ẹ ṣé gan ni tó pé ẹ ń tẹ́tí dọ́ wa. Ojú òní ti gbogbo yín lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ máa kórè òkun délé. Àwa tá a dẹ̀ wà ń bí náà dẹ̀kẹ̀rí tá à ń jíjà, àwọn oníbi tá a fẹ́ lọ, mi ò níbi inú yàrá mi mo máa lọ sùn sílé ni. I have nowhere to go. Ibi tá a wà yìí náà ni a ò dẹ̀ ní fi nǹkan bojú. Kí ni mo fẹ́ fi bojú? Ẹni tó bá ṣe fi nǹkan bojú kò tí ì mọ ohun tó fẹ́ ṣe nìyẹn. Nílùú níbi tá a wà yìí, kó wá lòun sọ̀rọ̀, kó wá máa fi nǹkan bojú, ìran wọn náà lọ́ máa padà gbé dẹ́yìn. Kò possible. Ìran akíkan kì í fi nǹkan bojú. Ó máa ṣí ojú ẹ̀ kí kájọ ríra wa ni. Ẹ ṣé gan ni. God bless you.